Àròpin tènìyàn lọ́jọ́ tó ti pẹ́, sọ́ra fáyé kò mọ̀ fẹ́nu kọ́. Ẹlẹ́nu abẹ, àròpin tènìyàn lọ́jọ́ tó ti pẹ́, ébà, sọ́ra fáyé kò mọ̀ fẹ́. Ẹ dákun, tó ìgbà àǹtí sẹ́rí kí n tí ní ìsìn pẹ̀lú ijó tẹ́ẹ̀kì mọ́lẹ̀ tẹ́ ń jó ńgbà tábẹ̀kẹ́ ń kọrin tẹ́yìn wá mójú. Ẹ kú ilé làkàrà alẹ́ ẹ̀rì wàhálà kéré ọ̀nà. Ẹ̀yin náà ti mọ̀ pé Démiládé Àbẹ̀kẹ́ ló kọ tèmi ń jẹ́, aya Jẹ̀lílì Kọ́ládé, aya wọn lódò mòrò lẹ́dẹ̀ mọ̀kú àrògùn tí gbogbo ayé ń pè ní Àbẹ̀kẹ́ ẹlẹ́nu abẹ. Ẹ dákun, bó mọ̀ ń gbà lọ lónìí o. Ee, olúwa mi o, ẹ dákun, torí Ọlọ́run, bọ̀dá Sàká, ṣé ẹ̀yin náà wọ àgbékalẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ ní ìsìn sọ́dà? Ṣé bó ṣe yẹ kẹ́ ẹ sọ́nù? Ńgbà tábúrò yín kọ́lé tó sọ yìí pé lóun fẹ́ kóre bẹ̀, òun ó tún bímọ tuntun, òun ó tún ṣe, òun ó tún sí mọ́tò pẹ̀lú rẹ̀, ẹ̀ wá ń béèrè lọ́wọ́ rẹ̀ níbo ló ti rówó. Kí lẹ mọ̀ tí wọ́n mọ̀ pé bọ̀dá Sàká, sẹ́yìn mọ̀ pàláròpin ní, sẹ́yìn mọ̀ pàláròpin ní mọ́ sọ báwọn a sì wá wí fún ẹni amóríwá ká fọ̀ràn lẹ̀, èmi ò sì rí yín bá wí. Sẹ́yìn mọ̀ pẹ́gbẹ́ ẹ̀búrò yín ní rẹ̀bẹ̀ntì lórí gbiri níyí bí òkété ilé ẹ̀rọ, ẹ̀yin sì ní násánásán lẹ rí dẹ̀rín lọ́rùn yín rí bí ìgbàanù tí ò lówó ná. Ẹ dákun, ẹ wá ní bò ló ti rówó. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rọ̀ bọ̀ pé lẹ̀pá ń béèrè lọ́wọ́ ọ̀rọ̀ bọ̀ pé bò ló ti rówó kíntín. Bọ̀dá Sàká, wọ́n wá bí léèrè, wọ́n ní ẹ wá rè kábúrò yín, ẹ lórí yín burú, ẹlẹ́yin ò lè lọ bí ọba sọ bí ó ti rówó. Eléyìí ọ̀dà mo wò ń bú ọ̀dà, ẹ tún wá gbẹ́nu òkè bí ẹ ń ṣàdúrà mọ́kàn, lọ́wọ́ sọ lọ yọ sọ ń bọ̀, lọ́wọ́ sọ lọ yọ sọ ń bọ̀, lọ́wọ́ sọ lọ yọ sọ ń bọ̀. Ẹ dákun pé yí ọ̀dà, sẹ́yìn nìkan lẹ fẹ́ mọ́ ṣe dànsáàkì fún ni? Sẹ́yìn nìkan lẹ fẹ́ mọ́ ṣe dànsáàkì fún? Bọ́ọ̀dà Sàká, ọ̀rọ̀ yín sú mi. Àní ẹ ṣe sùúrù. Ìyàwó yín náà tó sọ yìí pé lọ́dà o, òun mọ̀rọ̀ owó ń lọ rajà díẹ̀ o, ẹ sọ pé tí ọba máa yàn lè kò sí bó ṣe fẹ́ rówó. Ẹ dákun, ṣé wọ́n forí rẹ̀ rán mọ́ ni? Sí òṣìṣẹ́, sí òṣìṣẹ́. Bùọ̀dá, bùọ̀dá, àwa wí ta ìwí, ẹ̀rọ abájú òfìlẹ̀ ẹgbẹ́ kan, ẹ ṣe fìlà bíi kóńgò la fún. Ọ̀rọ̀ yín sú mi o, ọ̀rọ̀ yín sú mi o. Ẹ dákun, jò lẹ́ẹ̀ màrò òpin ìkú ọ̀nà tẹ́ ẹ fẹ́ mọ̀ ìpínlẹ̀ nìkan ò lè tó yín. Èèlò sì lẹ́ ní lọ, èèlò lẹ́ ní lọ tẹ́ ń lò gara kàábà. Gbogbo owó tẹ́ ẹ nílò, àwọn kan lè ṣẹ́ wẹ́wẹ́. Ẹ wá ń lò gara torí pé ẹnìkan wà, ẹ fún ní better life, ẹ fún múrí márùn. Ẹ dákun, sówó náà ẹni ẹ wá rẹ̀ ń tí ná lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, iná wa ń bí ẹ mọ̀ jẹ̀nu obìnrin. Ọlọ́run tó ṣeré fún Amúdá yóò ṣeré fún Sẹ̀fíù náà, kò sì ní gbàgbé ẹ̀yin náà. Bọ̀dá Sàká, ọ̀rọ̀ yín sú mi kẹ́ ẹ yá sẹnu déédéé síbí, kẹ́ ẹ panu yín mọ́, kẹ́ ẹ ṣe mú rẹ́. Ẹ dákun torí Ọlọ́run, torí àwọn tán bá rìn bí ara lé ní ìmọ̀lámọ́dì wèrè lára tó pé olówó kò tó sí mẹ́fà sẹ́ẹ̀mọ̀ kò tó sí gbogbo wọn ni. Sẹ́yìn ọmọ ẹ mọ̀, ẹ tún jókòjó, ń wọnú ara yín, ń bọnú akínyẹmí ara yín. Bọ̀dá mi, kẹ́ ẹ sẹnu déédéé síbi ni. Ẹ dákun, bábúrò yín bá ló lọ, ẹ bá náà àbúrò rẹ ló lọ lónìí bá náà bọ́bá yarọ sóò ní gbé ni. Ẹ wá níbo ló ti rówó? Ẹ mọ̀ pé dùnú yín ni ọjọ́ ẹ mọ̀ fòfẹ̀rẹ̀ ní kẹ́ ẹ mọ̀ gbá míì bí ìranú ṣúgà, kí ni yín ọmọ ọdún pé àṣẹ èsè mi nìkan ni wọ́n ti ẹ̀ ní lárí nínú fámìlì wa, àṣẹlómi náà tó wà tí ó tàn ní lárí. Kí gbogbo wa bá ní lárí pọ̀, kẹ́gùn ó ṣe, kábúrò ó ṣe. Ẹ wá ní bí wọn ò bá rí ilé baba yín, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ ẹ dákun torí Ọlọ́run, ẹlòmíì wà tọ́lọ́run ó gbé burú jù lé lọ́wọ́. Ẹ ní kí wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá dé kọ́rọ̀ òdò jù bẹ́ẹ̀ lọ ní bí orin ẹni kan. Ẹ wá ń sọ yìí pé èmi ò láìkí gbogbo tẹ́ ń ṣe yìí o. Bọ̀dá mi, àbíra kẹ́ ẹ̀ nà bá lè sọ kẹ́kẹ́kẹ́ ẹ̀ nà fẹ́lẹ́ kẹ́kẹ́kẹ́ ní káwọn mọ̀mọ́ yín àti bàbá yín ọmọ ẹlẹ́ẹ̀lẹ́ dọ̀bálẹ̀. Ẹ̀ tún lò gara lórí ìgara ńlẹ̀ tán wà. Bọ́lọ̀ ń bá gbowó lọ́wọ́ yín, kílí ò tó sùn, kílẹ̀ fẹ́ ṣe? Ẹ sọ fún mi, tọ́lọ̀ ń bá gbà láàárọ̀, kílí ò tó sùn, kílẹ̀ fẹ́ ṣe? Tẹ́ wá di àlàtà àràgó, tẹ́ wá ń sí ẹ̀bà ọ̀tẹ̀ omi ni òwe. Ẹ̀mọ̀ pé bí ọba sówó lọ́wọ́ alákọ̀wé mọ́, ọmọ ń gbé ẹ̀bà ọ̀tẹ̀ omi òhó ni. Ọlọ́run jẹ́ bá yín ọmọ tẹ̀ kómi yín ọmọ hó. Ọ̀rọ̀ mọ sọ fún yín o, ọ̀rọ̀ mọ sọ fún yín o. Ẹ dákun, ẹ jẹ́ ẹjọ́ mú làákà ìdání o. Ẹ tún fèjì kárin tí àlọ́ ẹ lè gbọ́rọ̀ mọ́, ẹ lè gbọ́rọ̀ mọ́. Ọ̀rọ̀ yín ti sú mi ládùúgbò gbogbo bí n ṣe ń kéèkì kàrẹ́ fún yín, tí n sun tí n fi ń kàn yín, tí n sun tí n fi ń kàn yín. Ọ̀rọ̀ yín sú mi. Èyí lèmi ọ̀sẹ̀ nu déédéé síbi èmi ọ̀rọ̀ yín sẹ́ bọ́ bá wù yín, ẹ gbọ́, ẹ gbọ́ tẹ́ru àìgbọ́ yín mọ̀ ntẹ́yìn. Abẹ́kẹ́ lẹ́nu abẹ́ òun ló kọ́ tèmi jẹ́ lórí ètò yín, ètò wa, Agogo Ayọ̀. Ẹ̀yin náà mọ̀ ìpè ní ìkànnì àwọn ètò tó mọ́gbọ́n mọ́gbọ́n wá mọ́gbọ́n wá, òun lẹ̀ máa ń gbọ́ àwọn Yorùbá kàǹkàkàǹkà rẹ̀bẹ̀ǹdẹ̀ rẹ̀bẹ̀ǹdẹ̀. Ẹ mọ̀ pé ló máa ń jáde láti ìkànnì Agogo Ayọ̀. Ẹ yá mọ́gbẹ́ kú òun bẹ́ẹ̀. Ètò yín, ètò wa, Agogo Ayọ̀, ó sì ń tẹ̀ síwájú. Ẹ mọ̀ kú kàlẹ́ o.